Lórí agogo 11 àárọ̀ títí di agogo.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ́tí láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́tí darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Ẹ ti mọ̀ wípé orí ètò yìí ni a ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ní orí ètò ọrọ̀ ajé ni, ètò ẹ̀kọ́ ni, ètò ìlera ni, ètò oríṣiríṣi lẹ́lẹ́sìnjẹsìn ni. A ò kí ń jẹ́ kí etí yín kí ó di sí ní orí ètò Ó ń Gbóná Fẹlifẹli. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé Àgùntàṣọlọ presenter, àgọ̀dẹ́ni ó gbọ́n adẹ́rìn ìjà bòjò. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí i. Tó ọ̀rọ̀ owó gan wa ló ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Gómìnà ìpínlẹ̀ Zamfara, Dauda Lawal, ẹ ò ní ó ti sọ wípé ìjọba àpapọ̀ wípé wọ́n mọ̀ sí ọ̀rọ̀ àwọn báńdíìtì orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kódà ó ní òní àwọn ẹ̀rí dájú tí ń bẹ lọ́wọ́ òun pẹ̀lú àwọn ìdúnàdúrà ìjọba àti àwọn ẹgbẹ́ alákatakítí ọ̀hún. Ẹ dákun, ṣé ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ àbí ṣé ó lu sí lọ́wọ́ ni, àbí wọ́n ti jọ mọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀ kó fi lè jáde láti sọ wípé ìjọba àpapọ̀ wípé òun mọ̀ pé wọ́n jọ ń dúnàdúrà tó ń sì ní àwọn ẹ̀rí àrídájú? Ṣé wọ́n jọ mọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀ ni àbí bó ló ti jẹ́ gan? Àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé bí ọ̀rọ̀ ọ̀hún bí ó ti jẹ́ gan. Mínísítà fún àwọn obìnrin, ìyẹn Uju Kennedy Ohaneye, ẹ̀ òní ó ti sọ wípé ní ọjọ́ 100 àkọ́kọ́ tí òun yóò lò ní orí àlééfà, wípé òun yóò ṣe ilé ẹjọ́ alárìnká. Ó lóun yóò gbé ilé ẹjọ́ alárìnká kalẹ̀, ìyẹn mobile court, léyìí tó jẹ́ wípé gbogbo ẹjọ́ wípé aníbàálòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin kan tàbí ẹnu ọmọ yín ara ẹ̀ ya tàbí gbogbo ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ bẹ́ẹ̀, wípé wọn yóò ṣe ìdájọ́ wọn lẹ́sẹ̀kẹsẹ̀, wípé àwọn ilé ẹjọ́ alárìnká pé yóò máa rìn kiri láti agbègbè kan sí òmíràn láti ṣe àwọn ìdájọ́ yìí. Ǹjẹ́ ó ṣeé ṣe nírú orílẹ̀-èdè wa Nàìjíríà? Àlejò wa yóò bá wa ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, ilé aṣòfin ti ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé wọ́n ti ní wọ́n fẹ́ yọ igbákejì gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Lucky Ayédàtiwà, wọ́n fẹ́ yọ ní orí àlééfà. Lucky Ayédàtiwà ó ti gba ilé ẹjọ́ lọ láti bẹ̀ wọ́n wípé ẹ dákun o, ẹ má jẹ́ kán rọ̀ mí lóyè. Ilé ẹjọ́ sì ti ní kí wọ́n dá ìrọ̀lóyè náà dúró wípé kí ó má ṣe ṣeé ṣe. Ẹ dákun, ǹjẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọn yóò ṣe é? Nítorí ilé aṣòfin sọ wípé ó wu àwọn ìwà àìtọ́ nígbà tí gómìnà ìpínlẹ̀ náà tí ó lọ tọ́jú ara rẹ̀ lókèèrè. Ǹjẹ́ wọn yóò fi ọwọ́ ré àwọn kùdìẹ̀kudiẹ yìí tàbí bẹ́ẹ̀ gan ni ó ṣe rí? Tó àlejò wa lónìí yóò bá wa tún ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, àwọn ẹgbẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ wípé wọn ò san owó oṣù, àwọn owó àjẹmọ́nú àwọn ti oṣù 3, wọ́n ní wọn ò san fún àwọn. Tó ní ọ̀gá àwọn ológun, ọ̀gá Nwachukwu, ni ó ti sọ wípé àwọn ń san àwọn owó àjẹmọ́nú wọn o. Wọ́n ní àmọ́ àwọn san ní batch by batch, wípé nípele nípele ni àwọn san. Wọ́n ní kódà èyí tí àwọn san gbẹ̀yìn, pé àwọn ti san ti owó oṣù kẹfà. Wọ́n láwọn ti san owó oṣù kẹfà. Tó àwọn ẹgbẹ́ ogun tó wá sọ wípé wọ́n ń jẹ àwọn ní owó oṣù 3. Ẹ dákun, ẹ jẹ́ àkà oṣù kẹfà ní ẹni ẹ ti san, oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsànán, ṣé kò pé oṣù 3 tí wọ́n ń sọ yìí? Ta ni ó correct, ta ni ó correct? Àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé àwọn ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n sáré dókè lọ kí n lọ gbé àlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, Ó ń Gbóná Fẹ̀lifẹ̀li. Àlejò wa ti wà níkàlẹ̀ báyìí tí wọ́n bá wa ṣàlàyé díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí ó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àlejò wa fún tòní, àwọn ni Ọ̀gbẹ́ni Lamina Kamildeen Ọmọtóyọ̀sí. Ẹ dákun, ẹ bá wa káwọn aráalé.
Mo kí gbogbo aráalé ní ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi. Ẹ kúlé o, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ṣeun tí a pè yín tí ẹ sì jẹ́ wa ní hòhò. Tó ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ní pápápá lórí ọ̀rọ̀ mínísítà fún àwọn obìnrin Uju Kennedy Ohaneye tó ní ọjọ́ 100 àkọ́kọ́ òun lórí àlééfà wípé òun yóò gbé ilé ẹjọ́ alárìnkákiri yẹn, mobile court, bóun yóò gbé kalẹ̀ léyìí tí ó máa rí sí àwọn gbogbo àníbàálòpọ̀ pẹ̀lú ọmọ ẹ̀gbọ́n mi, ọmọ tí ò tó ni, ọmọ tí ò ṣe kíní kan, wípé gbogbo rẹ̀ pé yóò di ohun ìgbàgbé lérò Nàìjíríà tá wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjọ́ ṣe é ṣe rárá?
Ó ṣeé ṣe, and èmi mo nífẹ̀ẹ́ sírú ìgbésẹ̀ yẹn. Ìgbésẹ̀ tó dáa ni. A ti rí irú nǹkan yìí, mo ti rí nǹkan tó fara jọ sẹ́yìn. Lákọ̀ọ́kọ́, mo ti rí kọmíṣánná tó jẹ́ kọmíṣánná ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ ìlú àti àwọn ọmọdé, tó ṣe wípé òun ò tiẹ̀ sí gẹ́gẹ́ bí wíwá mobile court, ṣùgbọ́n tẹ bá ti lọ sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú obìnrin àbẹ̀rẹ̀ ìlú àbọ̀mọdé ni, wọ́n ti ní standby ọkọ̀ nílẹ̀lẹ̀, wọ́n ti ní department kọ̀ọ̀kan. Wọ́n ní department fún women tó yẹ pé director wà ń bẹ̀, wọ́n ní department fún social tó yẹ pé ó ní director, wọ́n ní department fún children tó yẹ pé ó ní director. Tẹ́ bá ti lọ báyìí, tẹ́ ti give jẹ ní information tẹ́ fún wọn, kò lè tó nítorí máa ń ṣe ni pé wọ́n á gba ọ̀rọ̀ yín sílẹ̀ lẹ̀, wọ́n dẹ̀ fi sínú ìwé. Director tó bá wà ní charge ẹ̀ ní ó wà ń bẹ̀. Ó ti ní ọmọkùnrin kan tó mọ lead wọn, wọ́n dẹ̀ bọ́ sínú ọkọ̀, wọ́n lọ gbé ẹnìyẹn wá. In fact, ní ìpínlẹ̀ yẹn, ẹ jẹ́ kí n sọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni, kọmíṣánná fún ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ ìlú àti àwọn ọmọ kéékèèké tó kúrò ńbẹ̀, wọ́n máa ń pè ní Barrister Ọlábọ̀pọ̀. Òun ni mò ń sọ yìí. Àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ Ministry of Women, Children and Social Affairs nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá woman tí mò ń sọ yìí ṣiṣẹ́ ní under gómìnà tí ó kù nípínlẹ̀ Ọ̀ṣun láìpẹ́, Isiaka Adégbóyèga Oyètọ́lá, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ nípa ìgbésẹ̀ tí woman yìí gbé. Nǹkan tí mo sọ yìí, a ti rí ìgbà tí wọ́n rape ọmọ tán, sọ fún wa pọ́n rape ọmọ, tó yẹ pé through organisation wa, èmi fúnra mi tí wọ́n bá ti ń dé ẹ̀ báyìí pápápá, wọ́n ti bẹ̀rẹ̀. A ti rí ibi tí ìyá kan tí ó máa ti ọmọ ẹ̀ mọ́lé láàárọ̀ tó bá ti ń jáde lọ, ọmọ tó bí nínú bọ́ọ̀ ti kúrò ní ọkọ tó bí ọmọ yẹn fún, ó ti wá fẹ́ lòmíì, ẹlòmíì tó fẹ́, according to information tó fún wa, ó ní kò sí Nàìjíríà yẹn ló wá gbalé fún. So ó wá ń fìyà jẹ ọmọ rẹ̀ àkọ́kọ́, ọmọ rẹ̀ ọkùnrin ní àkọ́kọ́ tó bí. Á wá tì mọ́lé láàárọ̀, á fi gàrí agolo kan sójú wíńdò fún àti pure water kan. So ọmọ yẹn ń pọnmi nínú ilé tàn bá lómi ní alọ̀pọ̀ kànga wọlé báyẹn. So ọmọ yẹn bá ti wá jẹ́ kọ́mọ yẹn ṣe kó tó jáde, àwa tí ọmọ yẹn mọ́lé kì bá wa délé. Ọmọ tí bí tó jẹ́ tó bí fún ọkùnrin tí bí ọmọ yẹn lọ sí school, so ó ti ní ọlọ́kadà tí ó lọ gbé ọmọ yìí wá ní aago 6. Ọmọ àkọ́bí ẹ̀ ní èmi àtòbí táwọn sọ, a máa ń sọ̀rọ̀ dì sí i, torí pé bí kọmíṣánná tó lọ tó mo sọ yẹn, Ọlábọ̀pọ̀, bó ṣe dá sọ̀rọ̀ yẹn, ó le gan. So inú mi dùn, mo fi ń kí ọ̀rọ̀ yẹn lẹ́yìn ni. So àwa ti ọmọ yẹn mọ́lé, tó bá ti wá dé lálẹ́, bóyá bí aago 6 náà bá tó gbé ọmọ ẹ̀ dé, time yẹn lọmọ yẹn ó tó fojú ríta, ó kàn ń wò tá báyìí. So ọmọ yẹn ti wá rú odi kan egun kó tó di pé àwọn èèyàn sọ fún mi. So bá ṣe bẹ̀rẹ̀ gbèsè ni pápápá báyìí ní sáré gbé ọkọ̀ ní mínísítì yẹn tó ti lọ síbẹ̀, tó ti gbé wúmọ̀ àìsí ọkọ̀ tá a sáré lọ. Wọ́n ti ní ọ̀yá àgbẹ̀lọpàá báyìí ní ká lọ, ọlọ́pàá ti tẹ̀lé wa, a ti lọ pápápá. A ti rí gbàgbọ́ pé ìyá kan, wọ́n fẹ́ fi ọmọ obìnrin lọ́kọ. Ọmọ yìí náà bá mi sọ̀rọ̀ dísìn. Ọmọ yẹn jẹ́ bí ọmọ ọdún 13 nígbà yẹn, 13 sí 14, wọ́n fẹ́ fi lọ́kọ. Ọmọ yẹn wá lòun ò lọ́kọ. Ìyá ẹ̀ wá nà ó, wá domi gbóná sí lára, gbogbo apá ọmọ yẹn ó ṣe báyìí. Bọ́n yẹn sọ fún mi nìyẹn. Mo ṣe ní kọ́lọ́pàá, mo lọ report ọlọ́pàá àdúgbò yẹn tó ti lọ arrest ìyá yẹn báyìí sílé. Mo tún gba ministry yẹn lọ pàápàá, woman yẹn ti bẹ̀rẹ̀. So mi ò tiẹ̀ lè káyé tí woman yẹn ṣe, mi ò lè káyé. So ó dáa púpọ̀.
Tí wọ́n bá lè gbérù gbèsè yẹn, yóò tún dẹ́kun ìwà bàjẹ́ láwùjọ wa.
Tó, ẹ ṣeun. Irú ilé ẹjọ́ alárìnká yẹn, mobile court tí wọ́n ní ó gbé kalẹ̀ yìí, ẹ dákun, ṣé gbogbo ìlú, gbogbo abúlé ni yóò lè dé, àbí ṣé àwọn kan ni yóò láǹfààní rẹ̀ láti jẹ ni, tàbí àwọn abúlé kan ni wọ́n fẹ́ ṣe fún?
Sẹ́rí, mo tún ti ní ẹ̀kọ́ àti ìwòye nípa ọ̀rọ̀ mobile court, ìyẹn ilé ẹjọ́ alárìnká nípínlẹ̀ Ọ̀ṣun náà ni. Nígbà tí ẹ mọ̀ pé ìtẹ́yẹ̀ bá dẹ̀ ní fi ṣe àkàwé. Sẹ́rí, mobile court yẹn, bóyá ẹ wọkọ̀, ẹ wọ ọkọ̀ níwàkuwà, àbí wọ́n lọ wọ́n wá mú yín báyìí, tẹ́ bá wakọ̀ wàkuwà tán mú yín, bóyá ẹ kí ló dá yín dúró, ẹ dúró, bóyá ẹ sáré, ẹ gbàyàn, ẹ sì nǹkan báyìí, ẹ wá fẹ́ mọ sá lọ. So àwọn mobile court yẹn ti wà, tán bá ti mú yín báyìí, wọ́n mú yín lọ síbi ọkọ̀ yẹn ni. So bó ṣe wá sí gbà yẹn nílé, táwọn náà bá lè síbẹ̀, yóò dáa. Local government kan, wọ́n ò ní ọkọ̀ kan tí ó mọ̀ iṣẹ́ tó as local government kan. Káwọn local government tó bá wá tóbi ni, at least wọ́n lọ́kọ̀ méjì tí ó mọ̀ iṣẹ́. So àwọn tó wá ń ṣiṣẹ́ tí wọ́n mọ̀ mú àwọn èèyàn tó mọ̀ enforce law gangan, tó mọ̀ jẹ́ bí task force, àwọn ẹni wà ní ẹ̀rọ ìléwọ́ dání, phone, tí wọ́n mọ̀ pé àwọn mobile kìíní yẹn pé, "Ah, lágbájá o, ó yá, ẹ máa bọ̀ ní bóyá Dutse local government báyìí báyìí ní àdúgbò báyìí, bóyá tàmẹ́gbó, ẹ máa bọ̀ ní Olúnlọ́yọ̀ estate báyìí, ah, kìíní kan o, ẹ máa bọ̀ ní Alágbàká o, kìíní bàbá o, ó yẹ ẹ máa bọ̀ ní Gàkítù ní Sápẹ́lẹ̀ o," àbí ẹ mọ̀ irú àwọn kan yẹn. Bọ́n ṣe máa ṣe nìyẹn. Wọ́n ṣe ni pé bí local government yẹn tóbi sí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní ọkọ̀ sí. Àwọn tó bá dẹ̀ wo kínní, Ministry of Justice ni wọ́n ti máa ń kó kínní ẹjọ́. Àwọn tó mọ̀ nípa òfin ni wọ́n máa ń lò. Civil servant ní wọ́n máa fi head ẹ̀, kì í ṣe àwọn aráàlú tí ẹnì ọgbà ẹ kì í ṣe olóṣèlú tó ẹgbẹ́ fẹ́ bribe ẹ torí pé ọmọ party B ni mí àbí party A ni mí, ẹni tó fi head ẹ̀ party B ni. Rárá, civil servant ló máa head ẹ̀. So ó dáa púpọ̀. Bọ́n ṣe lè ṣe tó fi lè wúlò ni pé kán ra ọkọ̀ tó pọ̀, kán wo bí local government ṣe tóbi sí. Local government tí ò bá tóbi púpọ̀, tó yàn pọ́kọ̀ kan máa tó, kán jẹ́ kó jẹ́ bọ́ọ̀sì kan tí ó mọ̀ kó àwọn yẹn. Then security gbọ́dọ̀ wà. Mo rántí bí wọ́n ṣe gbà ẹ̀ nìyẹn, àwọn security máa gbé bọ̀dá ní security mẹ́ta ló máa wà ní ọkọ̀ kan tí wọ́n dẹ̀ wà fully loaded nínú ọkọ̀ yẹn. Wọ́n máa wá pẹ̀lú pé báwọn yẹn tí wọ́n fẹ́ attack wọn, wọ́n tẹ̀lé ṣe dẹ́rù gbogbo pàpàpà kán lè bà sá lọ. Wọ́n dẹ̀ tó ní kíní tear gas náà dání, wọ́n máa tẹ̀lé wọn. In fact, àwọn adájọ́ tó wọ́n wà ní ọkọ̀ yẹn, wọ́n máa pọ́n wọn níbi adájọ́ inú kóòtù gẹ́gẹ́ ni o. Wọ́n máa fún wọn lápọ́nlé, my lord, my lord wọ́n máa ń pè wọ́n, wọ́n dẹ̀ máa ń respect wọn gan. So nínú ọkọ̀ yẹn gan, àyè tí wọ́n máa dá yàtọ̀ àwọn nìkan wọ́n dájú kò níbi seat yẹn délẹ̀.
Ìyẹn ni pé ẹjọ́ tó máa ti fi lélẹ̀, tó máa ti sọ pé
Òfin ni, ó ti dòfin ni, kì í ṣe ó dàgbà tí inú kóòtù yẹn gan ni, ó ti dòfin ni, ẹnìkan ò ní gbé yẹ̀wò mọ́, ó ti dòfin ni. Bàbá yẹn lọ remand yẹn, wọ́n lọ remand yẹn náà ni. So àwọn lọ́yà tún lè sọ̀pọ̀lọpọ̀ lórí ẹ̀.
Tọ́, ẹ ṣeun gan ni. Ká máa ṣe ní pápápá, ní ìpínlẹ̀ Zamfara tí gómìnà Dauda Lawal tó ti ní ìjọba àpapọ̀ wípé òun ní evidence, ẹ kí n lo ọ̀rọ̀ evidence, ó lóun ní ẹ̀rí àrídájú tí ó fi hàn ní gbangba wípé ìjọba àpapọ̀ wọ́n ní dúnàdúrà pẹ̀lú àwọn bandit ìyẹn àwọn tó ń yọ orílẹ̀-èdè lẹ́nu gangan gangan. Ṣe mọ̀ wípé láìpẹ́ yìí ni wọ́n lọ ṣe àkọlù sí fásitì ìpínlẹ̀ Zamfara tí wọ́n kó àwọn ọmọ iléèwé ibẹ̀? Ṣe mọ̀ pé ọ̀rọ̀ ọ̀hún yóò mọ rú ní oríṣiríṣi? Ǹjẹ́ wá lérò pé ọ̀rọ̀ tí ó fi léde, ṣé ó ṣeé ṣe níjọba tó jẹ́ wípé àwọn lágbójúlé tó ń sọ pé àwọn ẹ kó àwọn ológun lọ síbi báyìí, ẹ kó àwọn ológun lọ síbi báyìí, ẹ jẹ́ kí wọ́n kí ètò ààbò wa kí kó má bàa mẹ́yẹ̀, ṣé ó wá ṣeé ṣe kó jẹ́ wípé ìjọba àpapọ̀ lóòótọ́ wípé wọ́n lọ́wọ́ níbi ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó mẹ́hẹ̀?
Àkọ́kọ́ ni pé gómìnà tó bá serious, tó bá mọ̀ nǹkan tó ń ṣe, tó dẹ̀ nífẹ̀ẹ́ aráàlú, kò nídìí àti ẹ̀sẹ̀ máa bọ́ ní ìrọ̀gbọ́n ẹ̀ òun ní ẹ̀rí kan dájú. Ẹ̀rí yẹn kó sọ síta, kó ké gbàjarè kára yóò gbọ́, kán mọ àwọn oníwà nídìí ẹ̀. Èmi ò sọ pé bóyá nǹkan tó ń sọ bóyá arọ́ ni, mi dẹ̀ ní bóyá nǹkan tó ń sọ bóyá òótọ́ ni, ṣùgbọ́n àwọn tó ní òun mọ̀ tó ní wọ́n jọ ń dúnàdúrà pé àwọn fẹ́ràn gbọ́n, kó forúkọ wọn síta. Ta lẹni yẹn? Ọ́fíìsì wo ló gbá mú? Bóun ló ṣe jẹ́? Kó jẹ́ ká yé mọ̀ so that àwọn èèyàn lè pariwo. Tó wáyé pé lóòótọ́ ni ìjọba ń sáré kí ṣe kí ni wọ́n lè tètè adjust kádẹ̀ lórí bẹ́ẹ̀ lóòótọ́, káná bá nídìí tán fi ń ṣe ìdí yẹn náà sẹ́mi ebi láìpẹ́ ńlá rí pé ẹnìkan láti Sàǹfàrà, gómìnà àná kan láti Sàǹfàrà lónà sọ wípé òun fẹ́ kán fún àwọn bandit ní amnesty.
pé kán fún wọn lómìnira láwọn bandit, abẹ́ ti gbàgbé ni.
Rárá.
So òun ìjọ sọ̀rọ̀ nígbà yẹn, tó sọ̀rọ̀ nígbà yẹn wípé nǹkan tí màá yẹn sọ ò dáa. Tó bá yẹ pé ó bá jẹ́ kan lára àwọn tí gómìnà Zamfara tó bá support nǹkan tí gómìnà àná Zamfara tó sọ pé kán fáwọn bandit, kan fún wọn ní amnesty, tó yẹ pé support wọn, kò lẹ́nu ọ̀rọ̀ lásìkò yìí, torí wípé tó bá yẹ pé ó support wọn, tó bẹ̀rẹ̀ pé báwọn fẹ́ kó rí nìyẹn, dandan wọ́n wá bí ó ṣe bá wọn sọ̀rọ̀ náà ni pé yá, ẹ kó àwọn nǹkan jọ wọ́n, ẹ kó wá, ká fún yín ní nǹkan báyìí, ká fún yín lómìnira sẹ́gẹ̀t. So tó yẹ pé náà wà lára tó support irú gómìnà náà yẹn, kò lẹ́nu ọ̀rọ̀ bọ̀. Tí ò bá sí ń bẹ̀, kó ké gbàjarè fáráyé kí gbogbo ayé gbọ́.
Ṣé wàá lérò wípé tí ò bá ní ẹ̀rí dájú lóòótọ́, ṣe rẹ̀ pé ọ̀rọ̀ ló bọ̀rọ̀ wá tó fi sọ pé ah, mo ní ẹ̀rí tó dájú lórí ọ̀rọ̀ yìí o, ṣe lérò pé tí ò bá ní lóòótọ́, ṣé ó lè jáde láti sọ irú nǹkan bẹ́ẹ̀?
Ó lè jáde láti sọ orúkọ bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ó lè fẹ́ borúkọ ìjọba àpapọ̀ jẹ́.
Yes, ẹ̀wọ̀n ká àwọn olóṣèlú wa ló máa fi ṣòṣèlú. Èmi ò sọ pé nǹkan tó sọ ò rí, mi lè sọ pé ó rí báyìí. Gbogbo náà a ti rí gómìnà tí yóò sọ wípé òun gbójú agan sí àwọn ọ̀bàyéjẹ́, àwọn apààyàn, àwọn kinní kan, tó dẹ̀ jẹ́ pé wọ́n dẹ̀ mú èèyàn tó fẹ̀sùn àìmọye ẹ̀sùn apààyàn kan tó dẹ̀ mú, torí pé ẹnìyẹn jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ fún nígbà tó ń ṣe campaign. Ó dẹ̀ ń support lábẹ́lẹ̀, táwọn èèyàn dẹ̀ mọ̀ pé ó ń support lábẹ́lẹ̀, tó tún threaten àwọn èèyàn wọn tí wọ́n wà ní National Assembly wípé wọ́n mú lágbádá sọ̀rọ̀ látijọ́ ẹ̀ẹ́dẹ̀ gbà sílẹ̀. And ẹni tó ní pé gbà sílẹ̀, ẹni tó yẹ pé case apààyàn pọ̀ lọ́rùn ẹ̀, tí ilé ẹjọ́ ọlọ́pàá gan, àjọ ọlọ́pàá tí wọ́n declare wanted níbi ọdún kan sẹ́yìn tí wọ́n ti rí mú, tá a gbọ́ pé gbà tí wọ́n wà yẹn gan, ilé gómìnà yẹn ló ń gbé tó sápamọ́ sí. Láwọn ìfọ̀mí kan pé rumour bí ó lè ṣe sọ yìí náà ni rumour náà bó ṣe síta nìyẹn, táwa mú tó wà, àwọn ọlọ́pàá wá tẹ ẹnìyẹn láìpẹ́. Di bá a ṣe ń sọ̀rọ̀, ìjọba ìpínlẹ̀ náà ò tí ì sọ̀rọ̀ di sí lórí ọ̀rọ̀ ẹ̀ tán mú kẹjọ nígbà àwọn dúpẹ́ wọn ti mú lágbájá. Rárá, wọn ò tí ì sọ̀rọ̀ di sí. Kódà ọlọ́pàá ìpínlẹ̀ táǹsọ̀ yìí, wọn ò tí ì sọ̀rọ̀ di sí, wọn ò tí ì sọ̀rọ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí lórí pé àwọn arrest ẹnìkan o, ìbá iná gbé lọ o, ìbá ìlú àwọn ò tí ì sọ̀rọ̀ di sí. So kò sí nǹkan tí wọn lè fòṣèlú ṣe. Ó lè mọ gbọ́dọ̀ wípé jẹ́ pé opposition ló wà lórí ẹ̀rọ máa fi tákù ìjọba àbí láti fi rí sympathy látọ̀dọ̀ àwọn èèyàn. Sọ̀rọ̀ mi, tó bá ṣe pé ìkan lára àwọn tó ń lò láti jàǹdùkú ládùú ní ìlú wọn, òun ò ní sọ̀rọ̀. Reality ni bọ̀bá ẹgbẹ́ rí bẹ́ẹ̀, tó dẹ̀ nífẹ̀ẹ́ aráàlú rẹ̀, mo ṣe bẹ̀rẹ̀, tó nífẹ̀ẹ́ aráàlú, kó bọ́ síta kó sọ. Èmi màá wà nínú àwọn tí ó pariwo síta pé ìjọba àpapọ̀ ilé ìtẹ̀sẹ̀ yóò dáa, èmi màá jẹ́ kan nínú wọn.
Torí bó ṣe sọ ìbá ìṣe pé àwọn mínísítà fún ètò ààbò àti mínísítà fún ìpínlẹ̀ ètò ààbò náà ti ń sọ pé rárá o, pé kò rí bẹ́ẹ̀, ìjọba àpapọ̀ a ò mọ nǹkan kan nípa ohun tí òun sọ yìí.
Àwọn náà lè sọ káwọn ẹgbẹ́ mọ̀ ń pa ẹ̀, wọ́n dẹ̀ lè mọ̀ ń pa ẹ̀, àwọn èdè tí wọ́n lè mọ̀ ń pa ẹ̀. Èmi ò ní bóyá nìkan lórí ọ̀rọ̀ yìí àbẹ́nìkan mi ò rí, ṣùgbọ́n tó wà pé lóòótọ́ nǹkan tó ń sọ lóòótọ́ bá dá lójú, kó ké gbàjarè fáráyé kárí náà, kó má ẹsẹ̀ mọ́ parabolate, kó sọ fáráyé.
Kó dẹ̀ kó àwọn ẹ̀rí jáde.
Kó mọ́ pẹ̀lú ọ̀bọ̀jẹ, kó kó àwọn ẹ̀rí síta kó já rí.
Ǹjẹ́ wá lérò pé ọ̀rọ̀ alákatakítí agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ lérò pé òpin lè dé bá, àbí ṣé wọ́n lè dẹ́kun rẹ̀ díẹ̀?
Sẹ́rí, òpin lè dé bá níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé àwọn tán jẹ́ adarí wa, pàápàá jùlọ àwọn tí wọ́n fẹ́ du ipò òṣèlú, níwọ̀n ìwọ̀n ìgbà tí wọ́n bá ti wí pé àwọn onímọ̀ lu àwọn jàǹdùkú láti fi ṣiṣẹ́ òṣèlú mọ́.
Nìkan lòpin lè dé bá.
tí Ìgbà yẹn nìkan ní Nàìjíríà, ìgbà yẹn nìkan lòpin lè dé bá, torí wípé tó bá fẹ́ selection, tẹ́ bá lu jàǹdùkú, tẹ́ mọ̀ wípé jàǹdùkú apààyàn ni tí ò níṣẹ́ lọ́wọ́, kò níṣẹ́ kan tí ń ṣe ju kó máa yìnbọn kiri, kó ní ọjọ́ ẹgbẹ́ kan burúkú kan kan máa pa àwọn èèyàn kiri lọ. Ẹ̀yin dẹ̀ wá ẹmu mọ́ra, ẹ̀ empower rẹ̀ pé kó bá yín ṣiṣẹ́ fóṣèlú, kó wọ́n bá yìnbọn sí yàn tó bá fẹ́ yìnbọn sí lẹ́yìn tẹ́ ní security, tẹ́ dẹ̀ mọ̀ pé ẹ lágbára láti sanwó láti gba security. Ìgbà tí wọ́n bá tó lè jáni nígbà tí wọ́n lu àwọn jàǹdùkú, nígbà yẹn ọ̀rọ̀ sùmọ́nì yóò dínkù, torí pé nígbà yẹn ló jẹ́ pé ẹni tí wọ́n bá dìbò fún tí ò ní jàǹdùkú láti wọlé, òun ló láǹfààní láti lè bá a ṣe kíni, láti lè bá a gbójú agán sáwọn jàǹdùkú. Ṣùgbọ́n ọ̀jẹ́ pé kó tó débẹ̀, ó lo jàǹdùkú kó tó débẹ̀ ẹ́, tó o bá wí ìtàn, jàǹdùkú yẹn ó fẹ́ satisfy. Tó o bá satisfy, yóò attack ẹ lọ́jọ́ kan. Àbúrò àmọ́ sọ pé ah, ẹ ṣe báyìí ló àbí ẹ lómi ẹ get mi bọ̀wọ́. Níwọ̀n gba ìgbà tí àwọn olóṣèlú wa àbáwọn tó bá fẹ́ do ipò òṣèlú Tí wọ́n bá tó lè dẹ́kun àti máa lo àwọn jàǹdùkú àbí àwọn ẹlẹ́gbẹ́ burúkú láti fi sọ pé àwọn fẹ́ win election, ìgbà yẹn látòrí ojútùú sí i. Tí wọ́n bá ṣe lè, ẹ má jẹ́ ntàn yín, irọ́ ni o. Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe wá ní, bí ẹ ṣe sọ wípé tí wọ́n bá gbé tó bá dẹ́kun àwọn jàǹdùkú, wọ́n dẹ́kun jàǹdùkú, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí a ti mọ̀ wípé wọ́n sì ń lò wọ́n, wọ́n sì ń lò wọ́n lọ́wọ́lọ́wọ́. Kí wàá lẹ rò pé wá jẹ́ kí wọ́n ṣé wọ́n ń gbà wá, wọ́n tún ń ṣe wá, àbí báwo ni ká ṣe pé ọ̀rọ̀ ń báyìí?
Rárá, kò sí trade by barter ni. Nígbà tẹ bá lóyún pé tọ̀ wá, wọn bá mi ṣe gbá wa, ló bá mi dà lúrú, bá mi ṣe kinní kan nígbà kinní, mo lọ bá ẹ lọ lé wọn pa, ó yá, à ń ṣèbò lọ́wọ́, yá lọ́ bá ń dàbòrú. Tẹ bá wìn, òun náà fẹ́ẹ́ gbà, tẹ bá wìn, òun rí nǹkan kan gbà bẹ́ẹ̀ fún l'appointment. Ẹ bá ti rí ìpínlẹ̀ tó ti ń fáwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní appointment, political appointment tí gbogbo ayé mọ̀. So tẹ́lẹ̀ kan ò dẹ̀ sọ àwọn tí wọ́n mọ̀ pé nǹkan yẹn ò da, táwọn kan tó ń support wọn. So ò wà. So ibi tí wọ́n ṣé àwọn èèyàn lọ́wọ́ sọ pé ẹ ẹ tó bá padà tó dìbò, tó bá win, wípé kọ́mọ̀tò àwọn yẹn lò ṣèbí torí pé wọ́n lò wọ́n nígbà election yẹn náà, yóò gbé àwọn ń sìn yẹn, àwọn fi ń ṣe compensation fún wọn. Ẹlẹ́ẹ̀kejì tún ni wípé nígbà tí ìjọba bá tó lè wò wípé àwọn fẹ́ gbógun ti ìwà jàǹdùkú, wípé àwọn nǹkan wà jẹ́ pé business tí wọ́n kán dà lúrú ni wọn, àwọn kò kí ń ṣe pé wọn, àwọn kò kí ń ṣe pé àwọn wọn gbé bàdá ní wọn mọ̀ ìbọn káàkiri sáwọn èèyàn. Àwọn eléyìí sponsor àwọn oníjàǹdùkú. Wọ́n á pín sọ́nà méjì. Àwọn kan wà, wọ́n ń ta irinṣẹ́ jàǹdùkú fún àwọn jàǹdùkú, kì í ṣe ọlọ́pàá wọn ta fún àwọn small wọ́n small wọ́n wà náà. Wọ́n ṣe ọlọ́pàá mú wọn táwọn rí wọn, bí sójà mú wọn táwọn rí wọn. Ṣùgbọ́n àti rí kan jẹ́ pé ìbéyẹn ni wọ́n mú ní state wo ni tí ó ti jọ ọdún kàwé 2 lọ, tí wọ́n mú pẹ̀lú picnic space bus kan báyìí, picnic tó ọkọ̀ tí wọ́n mú, tó jẹ́ pé ìtòhun ṣe ni pé búrẹ́dì ló ń lọ mọ́ ń tà fáwọn terrorist ní òkè ọya.
Yìí lọ́mọ tàbú gan.
Búrẹ́dì ló ń ṣe tó lọ ń tà fún wọn. Nígbà tó mú ní òun mọ̀ realize bóyá ₦400,000 per week ló mọ̀ realize tó bá ti lọ dé, tó bá yọ owó ní bóyá ₦400,000. Tẹ bá Google ẹ, wà ní Google náà. Èèyàn kan nìyẹn. Ṣe báwọn kan ni wọ́n ń kó àwọn ọlọ́pàá ní ẹ kò dá ẹ káwọn kó nǹkan ìjà wọlé, ẹ kí ni ẹ pé ìgbọ́dọ̀ wà in possession of firearms wọlé ni wọ́n ń sọ. Ṣe báwọn kan ni wọ́n ń kó ọta àbọ̀n wọlé? Ṣe báwọn kan ni wọ́n tí nígbà tí ìjọba tó lè múra pé okay, yes, ṣe bá láwọn aláwọn diplomat ní other country tẹ́gbẹ́ ti kíjọba empower wọn pé ẹ̀yin yìí, sector tí afẹ́kẹ́ ọmọ monitor ẹrù, ẹni ẹrù tí ó bá jáde láti orí omi ni o, àbí láti kíní wọlé ni o, ìgbà yìí ni àtòrí ok káàtó wá ní lọ́n bóyá àwọn ẹgbẹ́ tó wá ní influence àwọn tó jẹ́ ìpínlẹ̀ táwọn orílẹ̀-èdè táwọn yẹn wá, tó jẹ́ diplomat yẹn bá wà, tó bá ti ń débi kẹ́kẹ́ káwọn yẹn wà tí wọ́n mọ check ẹrù ní one after the other, kẹ́tẹ̀ kó irinṣẹ́ technology devices tó make sense pé wọ́n mọ detect nǹkan tó yẹ pé ó lè jẹ́ pé distance gan lọ́ọ̀kan báyìí, tí n bá dúró báyìí, yóò ti ya gbogbo scan kan tí mo gbé dání. Ṣèbí tabadé airport, tẹ bá dé airport, páálí ìbò wà yìí, tẹ bá gbé sí inú kìnìún báyìí, scan á ya ọgbẹ́ ẹni. Mo ti mú kìnìún wọ́n ti pef mi kan wà tí mo rà, very expensive, tí mo wá mú sí inú kìnìún tọ́mìnì ò lè mú wọnú kìnìún. Ah, mi ò dẹ̀ lẹ́rù tó tóbi tí mo lè fi sínú tó wà ní gbé gba inú kìnìún yẹn lọ. Ah, èmi náà fẹ́ gbé sínú báyìí, wọ́n sá mo padà bo immigration officer kan ní ọjọ́ yẹn, mo ń lọ sí Ghana kan ni, mo padà bo immigration officer kan bẹ̀ ni pé mo sọ kí ni mo fún ẹ yé báyìí ni o, mo gbọ́ ọ̀rọ̀ à mo bọ̀ mo bu sọ mi wọ́n lè mọ gbogbo àwọn nǹkan yìí. Àti rí ẹwà àwọn NDLEA, àti rí NDLEA sọ pé ìjọ kan ni wọ́n mú àwọn náà, mú ẹnìkan náà, mú àwọn kan tó yẹ pé gàárì àti àbí àgbàdo láwọn kó nínú àgbàdo wọn kan yẹn, ìbọn náà kó sínú ẹ̀ àti igbó àti nǹkan. Mo bẹ́ẹ̀ get me.
Ó yé mi.
So tíjọba bá ready láti dẹ́kun àwọn kìnìún, wọ́n dẹ́kun ẹ̀. Ara àwọn ọ̀nà tẹ́lẹ̀ lè gbà láti dẹ́kun ẹ̀ ni pé kán pe àwọn civil society organizations tí ìjọba àpapọ̀ tó bá rí pé àwọn fẹ́ wá ojútùú sí ọ̀rọ̀ tí ìpèníjà ta nípa insecurity ní country yìí, kí ìjọba àpapọ̀ kán engage àwọn genuine civil society organizations tó yẹ pé wọ́n ready láti máa fi information síbẹ̀, tí wọ́n dẹ̀ ready láti lè bá máa canvas, láti lè bá máa yí ayé àwọn kan tí a rò pé wọ́n ń ṣe jàǹdùkú padà sí dáadáa. Ní aláwọ̀ civil society organizations pọ̀ báyẹn náà tán ready láti máa lọ káàkiri, máa bá àwọn èèyàn sọ̀rọ̀, bóyá pé èèyàn mẹ́ta péré ló bá jẹ́ jàǹdùkú tán bá lè yí lọ́kàn padà tí ó sì mọ̀ sí wà dáadáa, kíjọba lè mọ empower àwọn, wọ́n ready láti lè ṣe, kódà kó jẹ́ pé èèyàn méjì péré lọ́sẹ̀ kan.
Tó bá máa fi ṣe láàrin ọdún 3, tó bá empower multiple àìmọye civil society organization ní orílẹ̀-èdè Nàìjíríà, láàrin ọdún kan, mo mọ̀ pé yóò ní result. So èmi fi àsìkò yìí, mo fẹ́ ìjọba àpapọ̀, tó bá ń pa àwọn gbé ogun ti ìwà jàǹdùkú, kí wọ́n rọ àwọn olóṣèlú àtàwọn fúnra wọn kí wọ́n mọ̀ lọ àwọn jàǹdùkú mọ́ láti ṣe election. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n wá ọ̀nà láti gbé agbára wọ àwọn civil society organizations tí wọ́n ready láti give genuine services, láti máa bá a lọ káàkiri sáwọn ẹsẹ̀ kùkú, láti máa bá àwọn ọmọ tí abáyé pé ń ṣe jàgídíjàgan sọ̀rọ̀, kí wọ́n dẹ̀ máa sọ wọ́n dáadáa, láti máa lọ sáwọn ilé ìwé kéékèèké bíi primary school, secondary school, láti máa bá àwọn ọmọ ẹ sọ̀rọ̀ pẹ̀lú nǹkan tá à ń pè ní Catch Them Young. So like níbi organization wa ń sìn, World Institute for Peace, a ní nǹkan kan tá a pè ní Catch Them Young and Teach Them Peace. Eléyìí, à ń lọ káàkiri àwọn primary school, secondary school, ayé àwọn sọ̀rọ̀ láti bá àwọn ọmọ sọ̀rọ̀ ni. A ti bẹ̀rẹ̀ láti bí ọdún 5, 6 sẹ́yìn. Kì í ṣe polongo, mo kàn ń sọ ní kán lè bá mọ̀ pé ìjọba àpapọ̀ nídìí irú àwọn nǹkan báyìí láti lè bá dẹ́kun àbàjẹ́ láwùjọ wa.
Ẹ ṣeun gan ni. Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti gbádùn àlàyé tí Ọ̀gbẹ́ni Lamina Kamildeen tí wọ́n ti ṣe fún ti ìrọ̀lẹ́ òní. Ó sì kù ókù ókù nìbọn ń ró, àmọ́ kí a tó tún tẹ̀síwájú, ẹ jẹ́ kí sáré dókè lọ, kí sáré ṣẹ́ wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà síkànnì Kaftan Television Yorùbá. Tí a bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó pẹ̀lú Prive Kọ́ládé àti Lamina Kamildeen. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Mo lérò pé ẹ ti ń gbádùn ètò òun lọ ní ràbáńjì gan, àmọ́ ní abala tí a dé yìí ni ẹ ó láǹfààní láti dá sí ètò, bóyá yìí náà ní ohun kan tàbí òmíràn tí ẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àmọ́ ní gbogbo ìgbà tí ẹ bá ti ń pè wá, ẹ rí dájú wípé ẹ dárúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá, kẹ̀dẹ̀ tó rí dájú wípé ẹ ta kété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Bákan náà, ẹ má ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni. Nọ́mbà tí ẹ lè pè wá sí òun ló ń lọ lójú móhùnmáwòrán yín o. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí. Àlejò wa, ẹ kú ìjókòó.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi àtọjú tó ń wò mí o.
À ń jẹ yín, ẹ̀yin ará lè mú bá yín dáhùn. Ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí a tún mú láti àgbọn ilé aṣòfin ti ìpínlẹ̀ Ondo tí wọ́n fẹ́ rọ Lucky Ayédàtiwa, ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ náà lóyè. Ṣe mọ̀ pé gómìnà Akérédolú tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo ni ó ti lọ tọ́jú ara rẹ̀ láti oṣù kẹfà ní ọjọ́ 13 títí tí ó ṣẹ̀ dé ní ọjọ́ 9 oṣù kẹsàn-án tí a wà yìí. Àmọ́ ní ìtí gómìnà náà tí kò fi sí nílé ní ilé aṣòfin ní igbákejì gómìnà tí ó ń delé wípé ó ti wu àwọn ìwà àìtọ́ léyìí tí wọ́n fẹ́ fi rọ̀ ọ́ ní orí oyè. Àmọ́ Lucky Ayédàtiwa ni ó ti gba ilé ẹjọ́ lọ báyìí láti sọ wípé ẹ dákun, ẹ gbà mí o, ẹ rà mí kalẹ̀, ẹ má jẹ́ kí wọ́n yọ mí o. Ǹjẹ́ ẹ lérò wípé gẹ́gẹ́ bí ohun tí wọ́n ní ó ti ṣe, ṣé ilé ẹjọ́ ṣé ó yẹ kí wọ́n gba irú ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ àbí kò yẹ?
Àkọ́kọ́ ni pé èmi ò kọ́kọ́ mọ̀ nípa pé wọ́n fẹ́ yọ Ayédàtiwa, torí wípé gómìnà fúnra ẹ̀, Akérédolú, ó lóun mọ̀ nípa ẹ̀. Tẹ́ bá wo nǹkan tó fi léde ní àná àbíjẹta ni, ó lóun mọ̀ nípa pé bóyá kò sí dáadáa àbí nǹkan kan.
Àmọ́ ó ti sáàkì, ó ti dín káyé àwọn abẹ́ṣekáwọ́ rẹ̀ pé kán lọ rọ́kúnlé.
Yes, ìyẹn ló kọ́kọ́ sí nígbà tó dé pé ó ní wọ́n wú àwọn ìwà kan tí ò yẹ kán wù láwọn tó wà lọ́ndà. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé gómìnà náà ló máa ń ṣe appointment everybody ní state, because nǹkan tí òfin wò ni pé tó bá ti di gómìnà as elected governor àbí chairman, ẹni tó wù àbí president, ẹni tó wù ẹ̀ tó mọ̀ pé tẹ́ bá jọ ṣèjọba ẹ̀ẹ́rì ìjọba ṣe, òun ni wàá yàn gẹ́gẹ́ bí aides. So òun náà ní yàn sí ọ̀dọ̀ deputy governor, ọ̀dọ̀ SSG, ọ̀dọ̀ chief of staff. Òun náà ní ó yàn. That's yóò jẹ́ kinní kan to governor, office of the deputy governor àbí yàn kan. So ẹ̀dí èmi ọkọ̀ wò ní wò pé àwọn aides ara ẹ̀ ló lé dànù, torí pé kì í ṣe pé Ayédàtiwa deputy governor ni ó sign lẹ́tà yẹn, governor fúnra ẹ̀ ni ó sign ẹ̀hún ló appoint wọn. But ìyẹn ló kàn nominate pé àwọn èèyàn báyìí, àwọn èèyàn báyìí ló tó ń fẹ́ lélẹ̀. So àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì wa ni wípé Nígbà tí gómìnà ti ní òun ò mọ̀ nípa ẹ̀ kíní kan yẹn, èmi ò pé ká tún mọ̀ bá a na bọ̀. Nígbà tí wọ́n láwọn House of Assembly sọ pé àwọn dẹ̀ dá dúró ni, ó possible kó jẹ́ pé lóòótọ́ ni. Mi ò tí ì lẹ́tà yẹn ná. Èmi bí ẹnìkan, mi ò rí lẹ́tà tí àwọn House tí wọ́n fi kó àwọn fẹ́ impeach ẹ̀, mi ò rí. Mi tó bá rí, màá tẹ̀ wọ́n tó sign gan. So bọ̀ ó lè jẹ́ pé fèrè fèrè òun ni deputy governor ń gbọ́ pé wọ́n fẹ́ yọ òun, tí òun náà fi gba.
Ẹ àmọ́ tó bá jẹ́ pé fèrè ni ilé ẹjọ́ tó wá gbà lọ, ilé ẹjọ́ ṣáà rí ẹ̀rí dájú pé lóòótọ́ wọ́n fẹ́ yọ kó tó di pé àwọn náà á sọ pé ó dà àgbẹ́sẹ̀ lé.
Ilé ẹjọ́ lọ. Irọ́.
Sílẹ̀ fẹ́
Ẹ lè lọ ilé ẹjọ́ anytime, ẹ lè lọ ilé ẹjọ́ anytime tẹ́ bá kófìrí nǹkan kan. Ẹ lè lọ sílé ẹjọ́ anytime tẹ́ bá kófìrí nǹkan kan.
Ìyẹn ni pé ẹ lè má ní ẹ̀rí dájú lọ́wọ́ kẹ́ tó lọ
Èmi tún gbọ́ o pé wọ́n fẹ́ sí báyìí báyìí, wọ́n dẹ̀ ní wọ́n sí báyìí o. Injunction lọ́lọ́ gba, wọ́n dẹ̀ lọ gbọ́dọ̀ fún ní injunction. Tó bá ti rí àti rí òjẹ́ pé ẹnìkan gba injunction láàárọ̀ níbi aago 10, kó dẹ̀ tó di aago 3, ẹlòmíràn ti gba injunction tó bí ti kàńtà tàárọ̀ yẹn. Sọ̀rọ̀ mi yẹn, tó bá ti gbọ́ pé báwọn ṣe lọ ilé ẹjọ́ láàárọ̀ pé kinní kan yẹn, ẹlòmíì ti lọ ilé ẹjọ́ ní ìrọ̀lẹ́ kó tó gbé ó close, tó dẹ̀ tó fún ní injunction pé tọ̀ ó lágbára àti kinní kan ló bá tó tán.
Ẹ àmọ́ irú ìwà bẹ́ẹ̀ yẹn, kí wàá lẹ kí lẹ rò, báwo lẹ ṣe rò pé ṣé kò ní máa fa oríṣiríṣi nǹkan tí ò bójúmu láàrin àwọn ará
Sẹ́rí nǹkan tí ilé ẹjọ́ wà fún nǹkan tí ilé ẹjọ́ wà fún ni wípé tẹ bá wá tẹ rojọ́, wọ́n wá òpin òkè kínní tó bójú mu táwọn bá tó wà nílànà, tó bá pé wà nílànà wọn ò sí, tí ò bá sí nílànà wọn ò ní sí. Tẹ bá wò gbà tí òun lọ báyìí wípé à kán mọ́ yọ òun sọ̀rọ̀ mi tó dẹ̀ láwọn àlàyé tó náà sí ń bẹ̀, àwọn àlàyé tó ṣe làwọn ò gòkè ẹ mọ́ yọ sórí àlàyé yẹn, wọ́n sọ pé ẹ mọ́ yọ o. Tó wáyé pé Olúwa kọ́ wùwà kan tí gómìnà náà wá lọ sí kóòtù pé báyìí, ilé ẹjọ́ náà wọ́n lè grant ẹ̀, wọ́n lè mọ́ grant ẹ̀. Bó ṣe lọ yẹn gan, Ọlọ́run ni wọ́n grant ẹ̀, wọ́n lè mọ́ grant ẹ̀ gan. Ṣèbí kan ti ṣẹlẹ̀ lọ́sùn lónìí tí wọ́n ní àwọn ilé ọlọ́mọọba kan ní ìlú Ìfọ́n, Ìfọ́n Ọ̀ṣun, Ìfọ́n Òròlú lọ́ṣun, wípé wọ́n lọ sí kóòtù wípé ìjọba tó wà lóde nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n fẹ́ yan, wọ́n fẹ́ impose ilé kan lé àwọn lórí, pé kìí sí ilé yẹn ló kàn. Àwọn ẹ̀rọ lọ gba kóòtù lọ, kóòtù decline lónìí pé rárá, pé wọn lè àwọn olùdálé, àwọn olùdájọba dúró láti mọ install tó bá wù wọ́n. Sọ̀rọ̀ mi, so bó ṣe rí nìyẹn. So bó ṣe wá jẹ́ yẹn pẹ̀lú ti Ondo yìí, bó ṣe jẹ́ yẹn, mi ò kọ́kọ́ mọ reason tí wọ́n fẹ́ yọ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ yẹn internal issue láàárín wọn.
Torí gbogbo èèyàn gẹ́gẹ́ bí èmi àti àwọn ẹlòmíì, wọ́n rò pé ó yẹ kí ilé ẹjọ́ kọ́kọ́ ṣe ìwádìí kó tó di pé ẹ ó sọ pé ó yá mú gbẹ́sẹ̀.
Òun náà mo sọ pé injunction ni, òun náà mo sọ pé injunction ló lọ gbà igbó báyìí báyìí yóò dẹ̀ lára yìí tó máa ṣe níbẹ̀. Ìyẹn ò sọ pé kọ́mọ̀ padà yọ sẹ́yìn injunction tó gbà yẹn.
Ẹ àmọ́ wọ́n ti dá wọn dúró pé kán má yọ.
Ẹ wá mọ gbọ́, àwọn èèyàn ò ní yọ nísìn. Tó bá gbé nìkan wá yọ, àwọn èèyàn kan lè wá lọ sí court normal. Sọ̀rọ̀ mi, wọ́n wá file the case proper ní court. Ilé ẹjọ́ wàá gbọ́, tí ẹjọ́ bá gbọ́, ilé ẹjọ́ wá lè dájọ́ pé kan go ahead. Ilé ẹjọ́ rẹ̀ tó lè decline náà pé kán má go ahead.
Ó dà, ẹ jẹ́ kí a fi mọ̀ níbẹ̀ ń bá òun gẹ́gẹ́ bí ẹ ti sọ wípé ó dìgbà tá a bá rí ìwé tí wọ́n fi léde tó.
Ẹ mi ò tí ì rí ìwé rẹ̀, ó lè wà, mi ò tí ì rí tèmi.
Ẹ jẹ́ ká dúró síbẹ̀ báwọn. Ilé àwọn ẹgbẹ́gun, ìyẹn ẹgbẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣiṣẹ́ ní Niger ni wọ́n ti ní àwọn owó àjẹmọ́nú, àwọn allowances àwọn, wípé láti bí oṣù bíi 3 báyìí wípé wọ́n ò san fún àwọn tí adarí àwọn ológun Nwachukwu Onyema tó dẹ̀ wá sọ wípé àwọn ń san ní batch by batch ni. Kí lè ròyìn nípa ọ̀rọ̀ yìí gan? Àbí ṣé ó tiẹ̀ yẹ kí wọ́n máa sanwó ológun ní batch by batch? Ṣé kìí ṣe ẹ̀kan náà ló yẹ kí wọ́n máa sanwó àwọn ológun? Ǹjẹ́ ó yẹ kí wọ́n máa jẹ àwọn ológun lówó lórílẹ̀‐èdè Nàìjíríà?
Àkọ́kọ́ ni wípé nípa ọ̀rọ̀ ológun, mo fẹ́ kẹ́ mọ̀ wípé èmi bí ẹnìkan nínú àwọn tó mójútó ètò ààbò lórílẹ̀‐èdè yìí àti káàkiri àgbáyé tí mo gbóṣùbà káre fún jù, tí mo ṣe sàdánkátà wọn, ò ní military náà jẹ́ kan, ìyẹn especially Nigerian Army. So mo gbóṣùbà káre fún wọn láyìíká ìtàn bá wà, àtàwọn tó jẹ́ ọmọ ogun àtàwọn adarí wọn, wọ́n ń ṣe dáadáa. Kọ́lọ́ mọ́ bá wa fi sọ rẹ̀ kó mọ́ bá wa fi sọ wọn. Àwọn tó dẹ̀ tún kú ní wọn, kọ́lọ́ bá wa ṣe àforíjì ẹ̀ṣẹ̀ fún wọn. Àwọn tó jẹ́ mọ̀lẹ́bí wọn láyé, kọ́lọ́ bá wa tù wọ́n lójú báyẹn. Ṣe wá rí, èmi ò rò pé eré kọ́ mọ̀ nínú military láti sọ pé a tètè gbówó wa, torí pé wọ́n máa ń tọ́jú àwọn military dáadáa. Sọ ìwọ̀n àfi àwọn ọ̀gá wọn gbọ́dọ̀ kí fún jẹ wọ́n níyà. Ẹ rí i pé tó sọ yìí, allowance ni, kì í ṣe pé owó oṣù.
Bẹ́ẹ̀ ni.
Allowance ni. Mo rẹ̀ pé nǹkan tó máa ń sábà fa ìfanfà kí bí wọ́n pé military, mo ti dá sọ̀rọ̀ àwọn ọlọ́pàá rí tó jẹ́ pé election kan ṣẹlẹ̀ lọ́sùn. Election yẹn, Ó wá lọ láàrin bíi ọ̀sẹ̀ 3, oṣù kan, wọn wá sanwó àwọn segment kan lára àwọn ọlọ́pàá tán wá fún election, ìyẹn allowance wọn, wọn san, wọ́n dẹ̀ láwọn yòókù ti gbà. So àwọn ọlọ́pàá kan ló wá ń pè nígbà báyìí wọn. So mo ní láti kọ open letter ní Facebook nígbà yẹn àti LinkedIn, mo dẹ̀ ṣe ní Twitter, mo dẹ̀ send information sí àwọn ọ̀gá ọlọ́pàá tí mo ní contact wọn lọ́wọ́ ní WhatsApp nígbà yẹn pé, ah, báyìí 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 bó o pé after wọ́n padà san owó yẹn. Ó dà pé ọ̀rọ̀ allowance ẹ̀wọ̀n pé àwọn ni wọ́n decide, kì í sọ̀rọ̀ owó oṣù pé yá, ẹ jẹ́ ká máa san ní ọ̀sẹ̀, oṣù méjì méjì àbí oṣù kọ̀ọ̀kan. Tẹ bá bẹ́ẹ̀ ìwé dà pé ẹni tó sọ̀rọ̀ yẹn náà bóyá ní ìparọ́ wọn lóṣù 3 ni àwọn ni wọ́n ti fáwọn. Wọ́n dẹ̀ ní adarí sọ pé láti ní oṣù keje, ó lè bóyá bí oṣù 2 àbí 3 náà ni wọ́n ti fún wọn. Èmi fẹ́ rọ the chief of army staff, chief of naval staff, chief of air staff àtẹ tó jẹ́ olórí wọn, chief of defence staff, kán jọ torí tọ́lọ́ kí wọ́n sanwó tó wáyé pé wọ́n ti san báwọn people yìí ṣe sọ, kán sanwó wọn, because àwọn náà ní mọ̀lẹ́bí nílé tí wọ́n fẹ́ gbọ́ bùkátà wọn. Kán san allowance yẹn, kán má jẹ́ kó máa di ìfanfà, because kú iṣẹ́ òun ló mórí iṣẹ́ yá.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí a tún sún sí agbọn ìpínlẹ̀ Katsina. Ìpínlẹ̀ Katsina, kí n tiẹ̀ kọ́kọ́ bí yín, ǹjẹ́ gómìnà ni ó yẹ kí ó máa san owó fún àwọn ìjọba ìbílẹ̀ láti fi ṣiṣẹ́ sí ìbílẹ̀ wọn?
Ẹ rí i pé a ti gbé nípa ọ̀rọ̀ autonomy fún local government, a ti gbé yẹ̀wò nígbà kan náà rí tí mo ti sọ náà lórí ètò yìí wípé àwọn kí náà ń porúkọ wọn, àwọn ìjọba àpapọ̀ nìkan jẹ́ ká mọ ibi táwọn ń lọ gangan. Tó bá yẹ pé ìjọba àpapọ̀ bá serious dáadáa, kí àwọn ìjọba tó kù mẹ́sẹ̀ yẹn especially nígbà ayé Jonathan, nígbà táwọn ní Buhari ṣe láyé President Buhari, ló yẹ kán di kàn pa kán pé síbí àwọn local government ní Nàìjíríà, 774 local government láyé Nàìjíríà, kán pè wọ́n sí Àbújá, kán pè wọ́n, kán kọ́ nígbà tí gbogbo local government pátá, àbí kankan ṣe release lórí NTA, àbí kí press release wá láti State House wípé all the local government chairmen and the secretaries pé wọ́n gbọ́dọ̀ wá sílùú Àbújá, kán dẹ̀ sọ fún wọn, local government ní ó yá, ẹ lọ ní autonomy account. Meanwhile, á láwọn tí ó mọ̀ bójútó bẹ́ẹ̀ náà bá sí náwó, àwọn anti-graft agency, àáfà àwọn ní lọ́wọ́ àbí àáfà yẹn ní wọn lọ́wọ́ tí ó mọ̀ bójútó bá sí náwó. Sọ mi kán mọ̀ sanwó yẹn direct sí àkáǹtì local government. Kò sí local government, kò sí gómìnà tí wọ́n sanwó yẹn fún tó lóun fẹ́ kó jáde, torí pé owó tó kiri, owó tó pọ̀ síbẹ̀ ni. Àwọn gómìnà fẹ́ kó àwọn náà níṣẹ́ tọ́fẹ́ wọ́n dẹ̀ táwọn bá fi ní táwọn bá fi kó owó wa wọn àti àwọn tó rí kankan ṣe òmí ìdówó tó nígbà lẹ́sìn tó fẹ́ bu díẹ̀ lẹ̀ ló fẹ́ mọ búlẹ̀ lóṣooṣù, kò ní fẹ́ kí owó yẹn kó mọ local government. Ó dẹ̀ mọ̀ pé tó bá ṣe táwọn bá ṣiṣẹ́ kan ní local government ẹyọ kan, kò sẹ́ni wọn ní mọ kí local government chairman gan òun ni wọ́n mọ kí sọ̀rọ̀ mi. So bẹ́ẹ̀ wọ́n tún mọ owó pé tó bá ṣe ní wọ́n tún mọ fi yin local government chairman mi wá ayé yín mọ́sẹ̀ lè ìjọ kan bẹ́ẹ̀ pé ayé yín ni ilé ìṣẹ̀lẹ̀ local government wa kò ní jẹ́ pé ilẹ̀ ṣe. So kíjọba àpapọ̀ tó wáyé pé wọ́n serious, mo dẹ̀ fẹ́ rẹ̀ ìjọba tó wà ń ta yìí, kán bá wa wo ọ̀rọ̀ autonomy, kán bá wa wò ó ṣe, kán jẹ́ kí àwọn local government tá a ní ní Nàìjíríà kí wọ́n ní àkáǹtì wọn, kí wọ́n dẹ̀ fà wọ́n lé anti-graft agencies lọ́wọ́, kán mọ̀ sanwó sàkàtì wọn direct.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Ẹ̀yin aráalé, mo lérò wípé ẹ ti gbádùn ètò Ó ń gbóná fẹlifẹli fún wákàtí yìí. Àkókò tí kò wà ní papamọ́ra, ẹ jẹ́ kí àlejò wa kí wọ́n dágbére fẹ̀yìn aráalé.
Tọ́, orúkọ mi kò yí padà, Comrade Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí onímọ̀jẹ́, tí mo jẹ́ alága fún àjọ tó ń pèpè fàlàáfíà káàkiri àgbáyé, World Institute for Peace.
Ẹ ṣeun gan Ẹ ṣeun tá a pè yín tí ẹ jẹ́ wa.
Ó dàbọ̀.
Ẹ̀yin aráalé, ẹ ṣeun tí ẹ darapọ̀ náà ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tàbí ní ọ̀sẹ̀ yìí. Ẹ ti mọ̀ pé ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ní dédé aago 4 sí aago 5 ni a máa ń ṣe ètò Ó ń gbóná fẹlifẹli. Èmi ní tiyín ní tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú.